Mínísítà pàṣẹ fáwọn sójà: àfẹ̀míṣòfò tẹ́ ẹ bá ti rí, ẹ mú un balẹ̀ láì fàkókò ṣòfò. Kí eku ilé gbọ́ kó sọ fún toko lọ̀rọ̀ ọ̀hún dà báyìí láàrin àwọn agbófinró ilé wa pẹ̀lú mínísítà ètò ààbò lórílẹ̀‐èdè yìí, Ajagun-fẹ̀yìntì Christopher Musa, ṣe pàṣẹ fáwọn ológun Nàìjíríà pé wọn kò gbọdọ̀ tún dúró mọ́ pé àwọn ń retí àṣẹ láti ọ̀dọ̀ ọ̀gá kankan mọ́ rárá láti kọjú ìjà sáwọn agbésùnmọ̀mí tàbí láti yìnbọn fún wọn tí wọ́n bá ti rí wọn. Ó ní ìpayà ìpakúpa ni kí wọ́n máa pa wọ́n bẹ̀rẹ̀ láti Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 8 oṣù keje ọdún 2026 yìí, nítorí tí wọn kò yẹ lẹ́ni tó ń gbé ilé ayé mọ́. Ó ní kò yẹ kí ìdáríjì tàbí oore-ọ̀fẹ́ kankan wà fáwọn agbébọn tí wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà nípakúpa tàbí àwọn tí wọ́n ń pa àwọn sójà wa dànù. Ó ní ikú lèrè ẹ̀ṣẹ̀ wọn lásìkò yìí. Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 8 oṣù keje ọdún yìí ní Ajagun-fẹ̀yìntì Christopher Musa sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ ní pápá ìṣeré ńlá kan tí wọ́n ń pè ní Giginna Memorial Stadium nílùú Sokoto, níṣojú àwọn lọ́gàá-lọ́gàá lẹ́nu iṣẹ́ ológun, àwọn emir àtàwọn èèyàn jàǹkànjàǹkàn lẹ́nu iṣẹ́ ìjọba. Musa rọ àwọn sójà wa pé kí wọ́n yéé fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí ọ̀hún mọ́. Gẹ́gẹ́ bí Aláròye tuntun ṣe gbọ́, ìjọba ìpínlẹ̀ Sokoto ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ra àwọn ohun ìjà olóró àti irinṣẹ́ fáwọn ológun Nàìjíríà láti fi kojú àwọn agbébọn àtàwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá tí wọ́n ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Níbi ṣíṣí ohun èèlò náà ló ti sọ pé kò sọ̀rọ̀ pé kí àwọn ológun wa máa fọwọ́ yẹpẹrẹ tàbí ọwọ́ kékeré mú ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí mọ́, nítorí tí àwọn pàápàá kò ro ire kan àwọn ọmọ Nàìjíríà nígbà kankan. Ó ní bẹ́ ẹ bá fojú kan àwọn agbésùnmọ̀mí níbi yòówù tíjọba bá rán yín lọ, ẹ má ṣẹ̀ṣẹ̀ dúró de pé ọ̀gá kan kò tí ì pàṣẹ fún yín láti kọjú ìjà sí wọn. Ẹ ṣínà ìbọn bolẹ̀ fún wọn, ẹ pa wọ́n run, ẹ pa gbogbo wọn nípakúpa. Kò sí àǹfààní kankan tí wọ́n ń ṣe fún Nàìjíríà. Ẹni ibi, ẹni ègbé ni wọ́n, ikú lèrè ẹ̀ṣẹ̀ wọn. Àwọn náà ti pààyàn káàkiri, wọ́n ti sọ ọ̀pọ̀ ọmọ di aláìníbàbá, bẹ́ẹ̀ ni wọ́n ti run ìdílé mi-ín nípasẹ̀ iṣẹ́ ọwọ́ wọn. Ikú ló yẹ wọ́n. Bá a bá wàá rí sójà kan tí kò yìnbọn pa agbésùnmọ̀mí, ajínigbé àti àwọn agbébọn, á jẹ́ pé ọ̀rẹ́ àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá lòun náà. Ọwọ́ òfin, ọwọ́ líle la máa fi mú ọ̀rọ̀ rẹ̀. Nínú ọ̀rọ̀ tiẹ̀, gómìnà ìpínlẹ̀ náà, Ahmed Aliyu, ní àwọn ohun èèlò tíjọba òun pèsè fáwọn ológun Nàìjíríà yìí yóò ràn wọ́n lọ́wọ́ láti fòpin sí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí láìpẹ́ rárá. Ó ní kò sí àní-àní kankan níbẹ̀ pé ojúṣe ìjọba ni láti ṣèrànlọ́wọ́ gidi fáwọn ológun wa láti lè kọjú ìjà sáwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá tí wọ́n ń dààmú onílé àti àlejò lórílẹ̀‐èdè yìí. Ààbò ẹ̀mí àwọn aráàlú àti dúkìá wọn ló jẹ́ ohun àkọ́kọ́ tó jẹ ìjọba lógún. Èyí nìdí tá a fi pèsè àwọn ohun èèlò náà fún wọn báyìí. Ó dájú pé mọ́tò wọ́kìlú-mọ̀, ìyẹn àwọn mọ́tò ogun armoured vehicle tíjọba ìpínlẹ̀ pèsè fáwọn ológun wa yìí máa ràn wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́.